Let me greet my leader, sir, my father, the Ogbeni himself. My father, the king himself, King Hussein Marshal, all political leaders here. Let me stand on the existing protocol. My DG, sir, good evening, sir. Well done, sir. Good evening, ladies and gentlemen, my father's in the house and my mother's in the house. It's a privilege standing here talking about the king himself, my father. It's a privilege being his child. He's a father in all. He will go a very long way to sacrifice just to make you happy. It's what anybody could wake up and wish to have as a father. And on behalf of myself and my siblings, I want to say a very big thank you to you. Thank you for your sacrifices. Thank you for your love. Thank you for everything. We love you so much. Thank you.
Good evening, everybody. Today is my grandfather's birthday. I wish him long life and prosperity. He's loving, caring. He's so great to everybody. I love him so much. We all love you. Happy birthday. Long life and prosperity.
Thank you so much. Please, let's clap for them one more time. This is a joyous moment. There's nothing as special when your kids recognizes your greatness, it shows that you are truly great.
Come on, come on. Surely, hey, surely, hey, surely, hey, surely. Stop, I'm a market to you get one the ultimate. I'm a market. God bless you, no age, more life, more weed, more weight, good age. Okay, Alaji, Alaji. One time, one time. Àlàáfíà ṣì wà mẹ́. Come on, come on, come on. Jésù jẹ́ wọ́n ni. Hey, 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 hey. Skid it, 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 skid it. Hey, hey, hey. Alhaji, come on, okay, ẹnà ẹnà. Oya, go back, go back, go back, go back. Alhaji, oya, oya, ṣe báyìí. Oya, ṣe báyìí. Hey, oya, ṣe báyìí. Hey, oya, ṣe báyìí. Hey, Alhaji gbé bọ́dì ẹ̀. Oya, gbé bọ́dì ẹ̀. Àṣẹ gbé bọ́dì ẹ̀. Oya, gbé bọ́dì ẹ̀. Alhaji, Alhaji, ẹ̀sà, oya dorí mu. Ẹ̀sẹ̀ báyìí, oya dorí mu. Oya sọ pé orí ẹ̀pà làṣà. Orí ẹ̀pọ̀ òrìpò. Orí ẹ̀pà pàpà. Ọ̀nà orí èkìtì aláṣẹ ọ̀nà orí owó lórí yìí. Orí ọlá lórí yìí. Orí owó lórí yìí. Orí ọlá lórí orí aláṣẹ gbẹ́sẹ̀ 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 aláṣẹ ọlọ́run lórí orí rẹ̀. Gbẹ́sẹ̀ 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 aláṣẹ ọlọ́run lórí orí rẹ̀. Ọlọ́run lórí orí rẹ̀. Ọlọ́run lórí orí rẹ̀. Ọlọ́run lórí aláṣẹ sọ pé ọlọ́run tí wọ́n lọ. Ọlọ́run tí wọ́n lọ. Ọlọ́run jẹ́ dà lọ. Ọlọ́run jẹ́ dà lọ. Òkè mẹ́rin mẹ́rin. Mẹ́rin mẹ́rin. Mẹ́rin mẹ́rin. Mẹ́rin mẹ́rin. Àgàsọ pé bẹ́ẹ̀ tí ẹ dìbò. Ọlọ́run bẹ́ẹ̀ tí ẹ dìbò. Mẹ́rin mẹ́rin. APC. Bẹ́ẹ̀ tí ẹ dìbò. Ẹ sì wọlé aláṣẹ. Gbèsè. Come on, come on, ọmọ bẹ̀tẹ̀ àwọn. Easy, easy, easy. Oya, oya, ògùn Agége. Aláàfin, Aláàfin. Hey, come on, come on, come on, come on. One time, one time, one time. Come on, come on, come on, come on. Hey.
Alhaji, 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 wàá sì wá parí nà, wàá sì wá parí nà. Yóò wọ́n náà di wọ́n náà wọ́n náà wọ́n náà di wọ́n náà wọ́n náà wọ́n náà wọ́n náà. DJ, Father, I just want to say a very big thank you to you. Thank you for appreciating me. Thank you for being a great father to me. God bless you. Thank you for supporting Baba. Thank you for meeting me in my needs. God bless you, Father. Thank you for making me explore, think wider, and know what the value of life is. God bless you, Father. May you walk and never stumble. May Almighty Lord in His infinite mercy guide, guide, and protect you. Warafano, Mokano, hallelujah. DJ, 1, 2, 3. Yebo, yebo, yebo. Olàyé wá pa mí nà, olàyé wá pa mí. If you no get money, you can call me small doctor. I go get teacher. Wọ́n ti gba penalty. Alága Agége. Gbẹ́gbẹ́gbẹ́ ìgbẹ́. Yebo, gbẹ́gbẹ́gbẹ́ ìgbẹ́. Ọmọ Jésù yé máa. Aláàjì gbẹ́gbẹ́gbẹ́ ìgbẹ́. Ìjọ tí mo jọ̀wọ́ láti bá pariwo. Àwọn ará ìlú ẹ máa jó lọ. Ọ̀sán tíjà. Àwọn gẹ̀ẹ́sì wọlé, wọ́n ti gbé wọ́tà bọ́ọ̀tù wọn. Ó yá yé lọ. DJ, hola, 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 hola. Ẹ̀yin tèmi báwo ni ò ṣe wá? Ẹ̀yin ẹ̀jùbàdí kẹjọ lẹ́sọ̀ lẹ́sọ̀. Ṣé wá? Ẹ̀ṣin burúkú, ìjó lẹ́sẹ̀, eré ló ń lọ. DJ, 1, 2, 3.
Ẹ̀yin tèmi báwo ni o? Everybody get lẹ́sọ̀ lẹ́sọ̀. My people, how una dey? Ṣé wa? Everybody get lẹ́sọ̀ lẹ́sọ̀. Ṣé wa? If I call this small doctor, ọmọ yẹn teacher. Adéyẹwà enemies kọ́lá pàwọn kan lẹ́sẹ̀. Ìyá ìyàwó, ọ̀pẹ̀lẹ̀ kọ́lá pàwọn kan lẹ́sẹ̀. Ìyá ìyàwó, ṣòkòrò bí obi obi, ọ̀pẹ̀lẹ̀ oyára obi, enemies olóṣì oṣì. Ọ̀rọ̀ wá ní sálíùkù túṣì o. Ẹ̀sìn burúkú, ìjó lẹ́sẹ̀, eré ló lọ. Eré ló lọ. Ọ̀rọ̀ sálíùkù túṣì o. Ẹ̀sìn burúkú, ìjó lẹ́sẹ̀. Báwo ni, báwo ni, báwo ni, báwo ni,
Ọmọ Nàìjíríà, àkíyèsí pàtàkì, ìpolówó tá a sanwó fún. Wọ́n lọ́mọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ ká lọ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Kì í ṣe ẹ̀ṣẹ̀ pé àwọn tó bí mi wọ́n jẹ́ Nàìjíríà. Kì í ṣe ẹ̀ṣẹ̀, kì í ṣe àṣìṣe pé wọ́n bí mi sí ìlú Nàìjíríà, mo jẹ́ ọmọ Nàìjíríà. Ìwúrí ni pé ọmọ Áfíríkà ni mí. Ṣùgbọ́n inú èmi dùn lálẹ́ yìí at my 62nd birthday, 62nd birthday, àánú ni mo rí gbà. Ọlọ́run ló gbógo fọ́lẹ̀ mi. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ gbogbo Nàìjíríà, a ní nǹkan tọ́lọ́run ṣe fún wa tó yẹ ká tọ́jú, tó yẹ ká dì mọ́. Tí ó bá jẹ́ pé akátá l'Amẹ́ríkà, akátá ṣara wọn jọ l'Amẹ́ríkà, wọ́n dúró as one. The black in America, they stood up together, did everything together, they worked together, they labor together, they talk together,
They think together, they talk together, they drag together, they fought together. That was the reason why America continued to be the pride of all peoples of the world. I have this to say today to those of you listening to me on my 62nd birthday here at the Blue, True Blue Radisson, Isaac John, GRA Ikeja, a statement being made at this moment. If you are truly a Nigerian, a proud Nigerian, a proud black man, a proud African man, then we should all speak in one voice. Unification of all black people, all Nigerian people across the globe, wherever you are, anywhere, both home and abroad. If you see anyone doing good, if you see anyone excel in whatever vocation of life they chooses, throw your weight behind them. Tell, please stay behind one another. Ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Gift mi tí mo fúnra mi on my 62nd birthday, mo bẹ̀ Mama Esther Esabod, Esther Aboderin, mo bẹ̀ Àbíkẹ́ Jagaban, mo ní kí àwọn méjèèjì kọ́ make ara wọn pride of Nigerian people, truly representing us all over the world. If you truly love them and you love Nigeria, encourage everybody in their field to work together, do everything together, live together, speak with one voice, so that Nigeria could make a very strong voice in the nation, Committee of Nations. This is what we wanted. People in diaspora, this is my message for you. Do not make segregation, do not separate them, encourage them to be together. We want Mama Esther Aboderin, Abike Jagaban to remain one indivisible, one united, one individable front. Ìjà òye wá ká má jà o, ìbejì méjì ò ń jàrá wọn níyàn, àdá olódìdẹ, àwọn méjèèjì lólórí o, àdá olódìdẹ, àwọn méjèèjì lólórí o. Màmá Esabod Àbíkẹ́ Jagaban, ìjà òye wá ká má jà o, ìbejì méjì ò ń jàrá wọn níyàn, àdá olódìdẹ, àwọn méjèèjì lólórí o, àdá olódìdẹ, àwọn méjèèjì lólórí o. Ó ti pé kẹ́yìn méjèèjì kẹ́ rántí pé you truly represent us, you remain the voice of the black people, you remain the voice of Nigerian people in diaspora and the rest of the world. Go out all there, go and prove to them that Nigerian people, black people of Africa, we are not just known for anything bad, but anything progressive. That is what we stand for. Go out all there and prove to them power in the voice. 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 Power
in the voice. Ladies and gentlemen, DJ, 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 DJ. Take it down. Let's go, let's go, let's go, let's go, let's go. Let's go. Àwọn àgbàlagbà. Oya, come on, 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 come on. Hey, wait. Let's go, let's go. DJ, DJ. Give me that one. Hey. Yes, sir. Ọ̀pọ̀lọpọ̀. One time, one time. Ìjọba múlẹ̀dùn.
Let's go one time. Ọ̀kan lọ́wọ́. One time, one time. Àwọn kan yàtọ̀. Ṣíọ̀! Ṣíọ̀! God bless you, sir. God bless you, sir. Let's go one time, DJ. Hey, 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 hey. Ọmú ìyá ni a ti pàdé tẹ́lẹ̀. A tún pàdé lẹ́yìn. God still bless you, God still bless you. Yes, sir, yes, sir, yes, sir. Ebu Paul, DJ, shower your blessing. Let's go one time. Hey, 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 Ebu Paul. Sit down. Sọdí ẹsẹ̀ gbẹ̀gbẹ̀. Aláàjì sọ pé, ókè ìdí ẹlẹ́gbẹ̀gbẹ̀. Sọdí ẹsẹ̀ gbẹ̀gbẹ̀. DJ ṣàkó. DJ ṣàkó. Ó yá ìyá yìí ó yẹ ṣe báyìí. Sálọ́kù báyìí. Let's go, let's go, let's go, let's go, come on. Ó yá ìyá yìí. DJ, DJ, instrumental, instrumental again. DJ, instrumental, instrumental, instrumental again. DJ, instrumental again. DJ, give one instrumental again. DJ, God bless you. Ìyá yìí, ó yá ṣe kankan. Ó yá ṣe kankan. Ókè, ó yá ṣe báyìí, ṣe báyìí. Sọ pé ìdí ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Ìdí ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Ìdí ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Ìdí ẹlẹ́gbẹ̀ẹ́. Ó yá sọ pé ọyẹ kó máa gbọ̀. Ọyẹ kó máa gbọ̀. Ọyẹ kó máa gbọ̀. Ọyẹ kó máa. Ìyá yìí, Aláàjì, ó yẹ sọ fún wọn, ojú wọn ló gò. Kí ni wọn ò kírọ̀? Ojú yín ló kọ́sẹ̀. Kí ni yín ò? Aláàjì ọlọ́run kó tiẹ̀ jẹ́ mi. Ọlọ́run kí ni yín ò kírọ̀? Ojú yín ló gò. Kí ni aláàjì yẹn sọ pé kó tiẹ̀ jẹ́ fígò? Wọ́n á lóyìn bẹ́ẹ̀.
Thank you for supporting and thank you for showing real love. It is beyond. And as I was prostrating there, I saw a vision, sir. Permit me. You are a prophet, and that's why I'm here. That's why I'm here, sir. Look at me. I don't know. Whoever is speaking here is none of my concern, sir. It's to you. Because you are the same person. I saw a vision for him. I was when I gave him that container that time in Osogbo. I gave him and I said, container go, and something happened to you, sir. You cannot deny. Nobody deny. I saw something, sir. Thank you, Father. I don't know, there is a daughter. Thank you, Lord. Oh, look at me, sir. You get we not anybody. Not distracted. As you go dangerous there, Joe. There is a daughter. You sir. You have a daughter. Ọmọkùnrin ni mí, sir. Daddy ẹ wò mí, you have a daughter. Ẹgbọ́n wí daddy ẹ jọ̀ọ́ bàbá kí wọ́n sẹ́ni náà èmi ní kẹ́ wò eyeball to eyeball. Wòlíì ní wòlíì lèmi náà. Tí wòlíì méjì bá pàdé àṣẹ fẹ́ jáde nìyẹn jọ̀ọ́. You have a daughter. You have a daughter. Lọ́ọ̀yà ni sàá. Mi ò rí rí. Bàbá Sàhálìà. Bàbá ẹ wo ìjọ tí n bá ti kúnlẹ̀ sọ̀rọ̀ láyé àṣẹ fẹ́ bọ́ mi ò yúùsì ẹ̀ rí. Sir, you have a daughter, barrister ni sir, ọmọ ológo ni. Ẹ imagine me as your son-in-law, sir. Oh God. Oh God. Sir, what did you say, sir?
Máa jẹ́ kí n sùn over it.
Ẹ fẹ́ sùn over it. Torí mo ní ògo èmi àti àjọ wà together ni.
Àwọn jẹ́ ká kúkú bí ọmọ kan fúnra rẹ̀.
Ó kákú bí ọmọ yẹn, thank you Lord. Mi ò.
Because no, dúró, because bí mo ìran tó ní yẹn ò clear.
I'm seeing. Mo rí sà. No, náà mo sọ ẹ̀mí ẹ̀kọ́ mi lọ sí direction mi ò mọ̀. Jọ jẹ́ bí ayé ẹ̀rọ mi ò mọ̀. Jọ ayé ẹ̀ báyìí.
Ṣé wọ́n ni?
Ìyá onígbà mi ẹgbọ́n sà. Ṣé rí tí ò bá ṣe ọmọ bàbá tó ní bí orírí náà tó ń ṣe barrister bí màá kúrò bí mi ò dẹ̀ ní wọṣọ ní òwò màá kúrò bí.
Jẹ́ kó máa bọ́ ta, please, please take it easy.
Sorry please, má parọ́, are you a barrister? Kò tiẹ̀ lè jẹ́ wọn láyé ìwọ kọ́. Are you a barrister?
No.
Are you a barrister? Mo ní no, barrister tí mo rí ẹ, ó ní òun fò nẹ́ kì í ṣe Nàìjíríà ló wà. Mo ní something London, sorry. Are you? Wò mí dáadáa, má parọ́, wò mí wò mí, bàbá òkè parọ́ is a lawyer man. Are you a barrister?
No, I'm an artist.
Wait, lẹ́ẹ̀kan sí bàbá ẹ̀ wà bí má parọ́, má jẹ́wọ́ school náà náà.
All right, please. We want the children to come and please, please, can you? Because they say charity begins.
My word, that's the thing was saying. Baba, that's how he called me. That I say Baba ẹ gba ẹ̀bùn yẹn. I gave that voice spiritual ni sir. Ẹ kí lẹ sọ èdè kan yẹn o, ẹnẹsí ni o.
Sábà. Daddy, mo ríran sí yín. Ah, kí ni mo gbọ́ létí mi? Ìran tí mo rí sí yín ní agbára, Daddy. Ah ah. Daddy, ẹ kọ́ bọ̀ mí lọ́wọ́. Ṣé ẹ lè bọ́ báńgù sí yín wá? Olúwa ní fi ṣe sà. All right, and we have our distinguished actresses in the house. They are awesome. They are beautiful. They are, please, a round of applause for them, please. As please, ẹ bá mi fún Tayo Odueke Sikiratu Sindodo. We have, please, because the very moment lele. Don't worry, they will introduce themselves that way. Torí èèyàn ọmọ nǹkan tí èèyàn máa ṣe táwọn ọmọ alálàákàlà lé. Ìwọ pé Iyabo Ojo pẹ̀lú. Ẹ̀yà. Fọlọ́nṣọ́ Adéọlá, very beautiful, and you, ma?
My name is Bukola.
Bukola Adeyo, ògbó tó ṣá prapra, and last but not the least, Genesis go. Ìwọ ló kọ Bible mi. All right, and we have Toyin Kolade and husband.
An husband.
They are
I'm hearing too we have someone in here, provider too much. Amazing. Baba Molowa, provider too much. Àṣẹ wà ní. Ah, one more combination of Ogoni, one mix for. We have in here provider, provider.
network provider.
Aha! Oh, yàtọ̀. Too much, sir. Is there any time someone comes to meet you, sir, and says, I'm in problem, you have no, do your work. Too much. Do your work. Do your work. Thank you for coming. We celebrate you. We also have some people call them a matter. Some people, ìyá tó gbé body, gbé soul.
Ìyá dà.
That's the only principality on Facebook.
Ah! Ẹ ìyá ni ẹ ẹ sá Ọlọ́run.
Yes, our God. We have all the way from to take us further in this wonderful event. Ladies and gentlemen, from the angle of the publisher, permit me to recognize and also bring to the microphone to just say something very, very short, under 2 minutes, about. Let me also recognize a doctor in our midst, Dr. Abe Onas. Thank you so much for coming. Doctor
Handsome doctor.
Abe Onas, God bless you. To take us further, right about now at the section where we're just going to say one or two things about King Wasiu Ayinde Marshal. A very good lot of us, I am a strong recipient of that. But to open the floor, permit me to welcome to the microphone a man of excellence, someone, an entrepreneur, and someone that has done a lot in the industry. Please permit me once again to bring to the microphone to say something in 2 minutes about King Wasiu Ayinde Marshal in person of Mr. Mayor Akinpelu. Please, a round of applause, please, a round of applause. As he comes to the microphone to just say something another 2 minutes.
Thank you. Please, before you leave, ma'am, are you a newscaster? Because I love the British style you used to deliver your speech. All right.
We have Honorable Tunji Ajuloopin, then the children, one of the children, and we wrap up this session. Please, can we have Honorable Tunji Ajuloopin? He's a tall man, handsome man. As we approach the microphone to talk about, please let's appreciate him. We have, please, ibi tó ti fẹ́ mú mi lélẹ̀. Don't worry, they will introduce themselves that way. Torí èèyàn ọmọ nǹkan tí èèyàn máa ṣe táwọn lọ́mọ alálàákàlà lé. Ìwọ pé Iyabo Ojo pẹ̀lú. Ẹ̀yà. Fọlọ́runṣọ́ Adéọlá, very beautiful, and you, ma?
My name is Bukola.
Bukola Adeyo, ògbó tó ṣá prapra, and last but not the least, Genesis go. Ìwọ ló kọ Bible mi. All right, and we have Toyin Kolade and husband.
And husband.
They are.
Fẹ́mi Adégòkè, àkẹ́ni ní ọ̀hún títì mi, òun náà ló ní kí n bá kíláàrí mi lé ọ̀rẹ́ mi. Ọ̀làrí mi gbé ọ̀rẹ́ mi. Connection. Pẹ̀lú àlàyé lárílárí, ọkọ̀ mú iná tún ní fẹ́mifẹ́mi, òun náà ní báwo kí lárí mi gbé ọ̀rẹ́ mi. Ọ̀làrí mi gbé ọ̀rẹ́ mi. Connection. Àṣà tí mo dá ló jẹ́ fún mi kọ́lẹ́, connection ló jẹ́ fún mi kọ́lẹ́. Àṣà tí mo dá ló jẹ́ fún mi kọ́lẹ́, connection ló jẹ́ fún mi. Àṣà tí mo dá ló jẹ́ fún mi kọ́lẹ́, connection. Lárí ìwé ọ̀rẹ́ mi, ọmọ lọ́jọ́ ìjọ. Ọ̀lárí mi ìwé ọ̀rẹ́ mi, connection. Gbogbo kọ́mítì wọ́n ní kí ìwé connection. Iṣẹ́ kan lárí mi gbé là, mi ò rí lẹ́yìn bọ́dà àbúrò ẹ̀ sáà ni. Sọ̀kù òlè jókòó, abalẹ̀ àárọ̀, orí lápáta, èyí ò ní sọ̀kù, Rashida, ọkùnrin dà. Ó yẹ kẹ́ ẹ gbárùkù tì, ẹ̀yin ló yẹ ká níwájú. Lárí mi gbé ọ̀rẹ́ mi, connection. Lárí mi gbé ọ̀rẹ́ mi, connection. Ọmọ eléyàn ní bèjì o, eléyàn tí ó ṣe fìyà jẹ. Aládé, ọmọ eléyàn ní bèjì, èèyàn tí ó ṣe fìyà jẹ. Èmi ọmọ
Bolaji.
Let me greet my leader, sir, my father, the Ogbeni himself. My father, the king himself, King Hossein Marshal, all political leaders here. Let me stand on the existing protocol. My DG, sir, good evening, sir. Well done, sir. Good evening, ladies and gentlemen, my father's in the house and my mother's in the house. It's a privilege standing here talking about the king himself, my father. It's a privilege being his child. He's a father in all. He will go a very long way to sacrifice just to make you happy. It's what anybody could wake up and wish to have as a father. And on behalf of myself and my siblings, I want to say a very big thank you to you. Thank you for your sacrifices. Thank you for your love. Thank you for everything. We love you so much. Thank you.
Good evening, everybody. Today is my grandfather's birthday. I wish him long life and prosperity. He's loving, caring, he's so great to everybody. I love him so much. We all love you. Happy birthday. Long life and prosperity.
Thank you so much. Please, let's clap for them one more time. This is a joyous moment. There's nothing as special when your kids recognizes your greatness, it shows that you are truly great. Because they say charity begins at last time when you become. Yeah, ẹ má jẹ́ ká sọ ewé bí mo mọ̀ pé ewé ń dùn lọ́dọ̀ sọ́dọ̀.
And also, the lady also came to celebrate with a wonderful celebrant, person of Jagaban. Thank you so very much for coming. We sincerely appreciate you for taking off the game to another level.
All right, at this point, the chairman's remark. This is the point where we bring the chairman for his awesome remark in person of Ọ̀gbẹ́ni Rauf Aregbesola.
Talk a lot about Senator One thing is I want to mention, Alhaji to me is a prophet. My victory at the polls I made has been predicted by him so many years back. He told me, Tunji, you are going places for this life. Just be steadfast and be on the right path. Whatever he advises me, I take to it. Honestly, never regret anything. I just want to pray for you. I used to run from Bolians then and come and watch Alhaji show in the Princess Place area in Lagos Island. Since then, I've been in love with you. I pray for you long life and prosperity. The place you have set in Fuji music, music industry now, I don't think anybody can match that up in this Africa. May God bless you, increase your wealth, and the support you have been giving to our party, the political party, is a big one. We do appreciate it. I had the good to be elected in Kwara State, and I want to tell you, sir, that singular act made me be better people last year. Honestly, thank you very much. God will bless you and increase your wealth.
Thank you. Thank
Right about now, ladies and gentlemen, like they say that King Wasiu Ayinde Marshal is a prophet. Let me just tell you one short thing that the celebrant of the day did. I had my movie come out to the cinemas in January, and I just went to meet him and his PA, and he told me he was going to come. And that move transformed the totality of the movie. People were asking me that, Arole, when
Thank you. Please, before you leave, ma'am, are you a newscaster? Because I love the British style you used to deliver your speech. All right. We have Honorable Tunji Ajuloopin, then one of the children, and we wrap up this session. Please, can we have Honorable Tunji Ajuloopin? He's a tall man, handsome man. As we approach the microphone to talk about, please let's appreciate him as he comes forward. Person of Alhaji Sheikh Suraj Arisokuma, please, Ari, please. Let me put the microphone in your mouth, sir. No, I'm just recognizing him, sir. Please, let's clap our hands for him, please. Is it? Sir, this one I have just interrupted everybody. My comments maker. Huh? All right, I have Mr. Biodun Kupoluyi, the publisher, Flip TV Magazine, please. Let's clap for the publisher, please. And also we have Chief Mushao Alebiosho. Also we have Alhaji. DJ, please bring it down, please. Thank you. Range Rover, the number plate is 1905. Please, they need you to repark, please. Thank you. And also we recognize Otunba Bola Adenuga. Please, a round of applause for Otunba Bola Adenuga, please. As we take the next person to talk about Alhaji K1.
is a man of the man I'm about to call now is a man of very short words, and I believe he's going to really keep to that. Please let me appreciate Dr. Ayo Abino. Please, a round of applause for Dr. Ayo Abino to come talk about as the Chief Director of Polaris Bank.
The chairman, distinguished ladies and gentlemen, I found about this this morning, and if anyone who knows me, I lost my mother figure sometime came all my life. But 21 years ago this month, he followed me to Ilorin to go and get married to a woman. My wife was still in my house with her. And one thing I have noted about him from that day is that he's an extremely loyal person. If K1 says he's your friend, then he is your friend. If K1 is your friend and is no longer your friend, you need to go and delve deep into what happens to him. And I can remember a couple of times in my life. 10, 12 years ago, I found out that he was ill. He was in Canada, so I sent him a text. This was someone that was supposed to be ill. He called me back and he was praying for me. About 6 years ago, it was my wife's birthday, and he was out of the country. He came in in the morning. I called him. I said, oh, Baba, I just came in now. But I was meant to go to
Ilé bàbá olóyè. Ọ̀túnba gbọ́dọ̀ ṣẹ́dọ̀ àtọ̀dá sáwọ́ bá ọkọ̀ ìyá olóyè. Wọ́n lé lọ́mọ. Òun lẹni bí ọkọ̀ ẹ̀, òun lẹni ojú ẹ̀, wọ́n lé lọ́mọ. Ó máa kú àdúró
Personality. I can say that Ogbeni Rauf is wondering that how come she has so many accolades. She is particularly interesting, and when she starts talking, you will get to know. Yes, Abbott. You have just 2 minutes, Mama. Just 2 minutes. 2 minutes, Mama. Tó bá ti kọjá 2 minutes, a máa pa mic. Mama ẹ̀dẹ̀ má ṣe pé. Alright, yes, Abbott, 2 minutes yín ti kún 1 minute o. Kẹ́ tó gba mic, ẹ gba mic kẹ́ tó sọ̀rọ̀. Aago tẹ́ fún mi w òṣìṣẹ́ òun ẹ wá gbé òun mi ò fẹ́ mọ́.
Ẹ ló kálẹ̀ gbogbo ènìyàn o. Gbogbo ẹni tí mo ti fẹ́ mọ́ nà mí o. Ẹnu yìí ni àfiṣe ní òyìnbó tí mo ṣe. Bá mi rà bí ẹ̀lẹ́ mo fẹ́ bù yín pa. Àsìkò ìjàwé ìṣẹ̀lẹ̀ àwẹ̀ yìí. Bá mi Ajímọ̀bí ẹ̀ ń ṣe jàmbá jẹ́bẹ̀ ẹ̀kọ́ ẹ̀ dárí yìí mi o. Ọmọdé ní í ṣe mí gbà mo wí bẹ̀. Mo kí gbogbo ojú tó dùn mí báyìí. I'm privileged to be here. Kudos to Alhaji Wasiu Masha. Bá mi àgbàlagbà oyè gbogbo ẹ̀yìn náà yìí ní wá sí ọlọ́run kó gbogbo ẹ̀rọ. Yìí ní ṣe rẹ̀ mọ̀. Ajímọ̀bí wa bá ń wò mí. Kò sí tó fi mi ṣe ọmọ Ìbàdàn ní mí. Gbogbo wa ta wá síbí ilé ni. Mo really appreciate everybody. Ní láyọ̀ la máa bá ilé. Ẹ mọ̀ mí bẹ́ẹ̀ ṣe mọ̀ mí ìyá ìjọ̀gbọ̀n. Ìjọ̀gbọ̀n ṣe dáadé kan fà. Ẹ sábàdàn the throne. Ìyẹ́ ewé God ancestor from high end. I love every.
Live video. All right, we are pressed for time. At this point, let's take
From the UK.
Jagaban all the way from the United Kingdom. All right.
2 minutes, ma.
Talk a lot about the Alhaji. One thing is I want to mention, Alhaji to me is a prophet. My victory and the progress I made has been predicted by him so many years back. He told me, Tunji, you are going places for this life. Just be steadfast and be on the right track. Whatever he advises me, if I take to it, honestly, never regret anything. It's about I just want to pray for him. I know him because of my brother. I knew him when I was still commissioner. I used to run from Moniya's then and come and watch Alhaji show in the Princess Street, all area in Lagos Island. Since then, I've been in love with him. I pray for you long life and prosperity. The place you have set for Fuji music, industry now, I don't think anybody can mark that one up in this Africa. May God bless you, increase your wealth, and the support you have been giving to our party, the political party. He's doing well. We appreciate it. Alhaji was to rally in Kwara State, and I want to tell you, sir, that singular act made me be better people last year. Honestly, thank you very much. God will bless you and increase your wealth.
Thank you. Thank you. Right about now, ladies and gentlemen, like they say that King Wasiu Ayinde Marshal is a prophet. Let me just tell you one short thing that the celebrant of today did. I had my movie come out to the cinemas in January, and I just went to meet him and his PA, and he told me he was going to come. And that move transformed the totality of the movie. People were asking me that, Arole, when Give me KWAM 1. KWAM 1. For he's a jolly good fellow. He's a jolly good fellow. And so, hooray. Please want to come and take pictures, please.
All right, the dance floor is officially open. DJ.
Fẹ́mi Adégòkè, àkẹ́ni ní ọ̀hún títì mi, òun náà ló ní kí n bá kíláàrí mi lé ọ̀rẹ́ mi. Ọ̀gárí mi pé ọ̀rẹ́ mi connection. Wàlíwà làwọn lámilámi, ọkọ̀ mú iná tún mi fẹ́mi fẹ́mi, òun náà ní báwo kí connection. Lárí mi pé ọ̀rẹ́ mi connection. Ọ̀gárí mi pé ọ̀rẹ́ mi connection. Àṣà tí mo dá ló jẹ́ fún mi connection. Ló jẹ́ fún mi connection. Àṣà tí mo dá ló jẹ́ fún mi connection. Ló jẹ́ fún mi. Àṣà tí mo dá ló jẹ́ fún mi connection. Lárí mi pé ọ̀rẹ́ mi connection. Ọmọ lọ́jọ́ ìjọ ọ̀lárí mi pé ọ̀rẹ́ mi connection. Gbogbo kọ́mítì wọ́n ní kí connection. Iṣẹ́ kan láwọn mi mẹ́ta mi ò rí lẹ́yìn ìbọ́dà àbúrò ẹ̀ sáà ni. Sọ̀kù olè jókòó abalẹ̀ àárọ̀ orí rábọ́tà èyí ò ní sọ̀kù Rashida ọkùnrin dà. Ó yẹ ká gbárùkù ẹ̀yìn ló yẹ ká níwájú. Lárí mi gbé ọ̀rẹ́ mi connection. Lárí mi gbé ọ̀rẹ́ mi connection. Ọmọ eléyàn ní bèjì o, eléyàn tí ó ṣe fìyà jẹ. Aládé, ọmọ eléyàn ní bèjì, èèyàn tí ó ṣe fìyà jẹ. Sábà wálé wálé. Àtúnyẹ̀ bàbá òògùn gbogbo ká. Sáwọ́ lórí gbogbo wa. Ọkọ̀ bọ́lá ńlá bàbí mi sì ní tí mo rà ẹ̀. Bàbá ọlọ́run tuntun.
Gbogbo sẹ́tì mo bá ṣe olúwa pàlùbáríkà sí. Àtọ̀dá bàbá bá nìṣẹ́ kó wá wí. Àtọ̀dá bàbá bá nìṣẹ́ kó wá wí. Oríṣiríṣi orin lórí lọ́wọ́ mi àyíká bàbá mi. Ókè ẹ̀jẹ̀ tó díẹ̀ ẹ̀sìn mi jẹ́jọ́ yàrá sùn wájú ìlú. Rasaki ọmọ láyé òyìnbó ẹlẹ́pọ̀ ó wá ní wọ́n jẹ́ wọlé sábàlá. Ó wà ní wálé àwọn ọ̀nà wálé àwọn ọ̀nà. Láyé wájú ọ̀gbọ̀n mímí lálẹ́. Òyìnbó ẹlẹ́pọ̀ àkọ́nìyàn láyé wájú àdúró ti torí èjì rẹ̀ níbi ìṣọ̀lá nínú bọ́lá ẹ̀yà kílẹ̀ ẹ̀mú. Àwọn omi àyíké. Ọlọ́mọdé skin.
All right. Ladies and gentlemen, is that how we switch it on? Let's wait. Oya gbé bọ́ọ̀lì. Oya gbé bọ́ọ̀lì. Aláfin. Oya gbé bọ́ọ̀lì. Aláfin. Let's go. Àlàó ọmọ yẹn dùn. One time. Let's go. Oya gbé, oya gbé bọ́ọ̀lì. Let's go. Ògùn akéde. One time, come on. Àlàó. Ọdún yẹn dùn. Ọmú yẹn dùn. Àlàó òkè oya gbẹ́sẹ̀ lẹ̀. Àṣẹ gbẹ́sẹ̀ lẹ̀. Oya gbẹ́sẹ̀ lẹ̀. Tètè gbẹ́sẹ̀ lẹ̀. Ọmọ mẹ́ta gbẹ́sẹ̀ lẹ̀. Tètè gbẹ́sẹ̀ lẹ̀. Òkè oya gbẹ́sẹ̀ má jẹ gbèsè. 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 Òkè oya gbé bọ́ọ̀lì. Oya gbé bọ́ọ̀lì. Àlàó. Oya gbé bọ́ọ̀lì rẹ̀. Oya gbé bọ́ọ̀lì rẹ̀. Oya gbé bọ́ọ̀lì. Aláàjì sọ ẹ̀ sùn. Ẹni wà kó bá ẹ̀ sùn. Ẹ̀ dá. One See, Aláàfin, listen to me. Come on, come on, come on. Oya gbẹ́sẹ̀ má jẹ gbèsè. Gbẹ́sẹ̀ má jẹ gbèsè. Gbẹ́sẹ̀ má jẹ gbèsè. Gbẹ́sẹ̀, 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 gbẹ́sẹ̀. To all my sunshine in the building tonight, come on, sọ pé ọmọdé yìí. Kí ló kó yìí? Ọmọdé yìí, wọ́n ti àyè. Kí ló kó yìí? Ẹ bá sọ fún pé wàá ríran wò. Wàá ríran wò. Wàá ríran wò. Wàá má ríran wò sẹ́. Wàá ríran wò. Wàá ríran. All right, all right. Alapala I see the building tonight. Let's go. Àwọn ìyá dùn. On the way in. Iyabo Ojo. Sindodo, I see you, man. God bless you all for coming out tonight. Hey, Casey K1. Balance. Balance.